Lékún sí wọn, wọ́n léjò sí wa, àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa, Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́ Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ají Taofiki náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn, ó wà káàkiri àgbáláyé. Ẹ máa wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Ọ̀kan nínú àwọn àgbà ọ̀jẹ̀ tó tún jẹ́ gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Alàgbà Samson Fọlárìn tí gbogbo ayé mọ̀ sí Kùkùté. Kùkùté ò ṣeé mì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì báyìí. Ọkùnrin náà ti ṣàlàyé, ó ti sọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá tó lágbára gbáà ni àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà náà sọ lásìkò tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ní tẹlifíṣàn Kúnlé Afod TV. Àlàyé ọkùnrin náà tó ṣe ni pé ó lọ́jọ́ kan lára ọjọ́ tóun ò lè gbàgbé láyé òun lọ́jọ́ tí òun pàdánù ọmọ òun. Gẹ́gẹ́ bí Kùkùté ṣe sọ, ó ní òkòrè làwọn wà tí àwọn ń ya fíìmù lọ́wọ́ tí wọ́n fi pè òun pé ọ̀kan nínú àwọn ọmọ òun jáde láyé. Ó ní ṣùgbọ́n bí ìṣẹ̀lẹ̀ náà ṣe jẹ́ ìṣẹ̀lẹ̀ aburú, tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó gba omi lójú òun, tó sì jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ba ọkàn jẹ́ gidigidi. Ó lóun kò sí bí ẹni pé nǹkan kan ṣẹlẹ̀, tí òun sì ṣeré náà tán pátápátá, tí kò sí ẹni tó mọ̀ pé àjálù ńlá kan ló já lòun. Ó ní gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ òṣèré tó mọ̀ tìfun tẹ̀dọ̀ eré tíátà. Gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ tí àgbà òṣèré sọ náà ni wọ́n sọ wípé akíkanjú ni nínú àwọn òṣèré tíátà Yorùbá. Wọ́n ní ṣàṣà ènìyàn ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí yóò ṣẹlẹ̀ sí tí kò ní bara jẹ́ gidigidi lásìkò tó ń ṣeré lọ́wọ́ náà. Ṣùgbọ́n pẹ̀lú ohun tí bàbá yìí sọ yìí, ó tún fi hàn pé ògbóǹtarìgì òṣèré tíátà ni. Ó ti ṣẹlẹ̀ o. Sẹ́yìn náà ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìràwọ̀ òṣèré tíátà wa Láìdé Bákàrè àti wèrè olórin ìyẹn Habeeb Portable. Ohun tá a gbọ́ ni pé ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn ni Láìdé Bákàrè sọ ọ̀rọ̀ kan nípa àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀ ní ilẹ̀ Libya tí wọ́n ń pè ní Sàgálà. Ohun tí Láìdé sọ ni pé ṣe ni àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún ló ń fìyà jẹra wọn ní òkè òkun tí wọ́n sọ ara wọn di ẹrú Àràbù. Kò pẹ́ tí Láìdé sọ̀rọ̀ yìí tí àwọn èèyàn fi ń jáde tí wọ́n kọlu obìnrin náà gidigidi pé kò sóhun tó burú nínú nǹkan tí àwọn ọmọ Nàìjíríà lọ sí ní Libya. Wọ́n ní iṣẹ́ tí kò sí ní orílẹ̀-èdè náà ló fà á tí kálukú fi ń jápa láti lọ wá ojútùú sí ayé ara rẹ̀. Ọ̀rọ̀ ní Portable wèrè olórin ìdààmú àdúgbò náà gbọ́ tóun náà fi jáde tó sì kọ Láìdé Bákàrè gidigidi pé kò sọ̀rọ̀ kankan nínú ohun tí ó sọ náà. Ó ní ọ̀rọ̀ tí kò ṣeé gbọ́ sétí ní Láìdé sọ wípé káwọn èèyàn má jáde lọ wá iṣẹ́ ṣe ní ilẹ̀ òkèèrè. Ó ní kò síṣẹ́ ní Nàìjíríà, pé tíṣẹ́ bá wà ní kí ní Láìdé fúnra rẹ̀ gan ló ń ṣe ní Amẹ́ríkà. Ṣe ni Portable wèrè lórin ìdààmú àdúgbò sọ̀rọ̀ sí Láìdé Bákàrè, ó sọ̀rọ̀ sí òṣèré náà gidigidi. Ṣùgbọ́n Láìdé náà kò jẹ́ kí ọ̀rọ̀ òun balẹ̀ tó náà fi gbéná wojú Portable, tó náà sọ yìí pé ìgbà tó máa gbẹ̀yìn rèé tóun yóò tún bá Portable ṣeré ọ̀rọ̀ yìí. Ó lóun fún ní last one gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó bí kò sọ̀rọ̀ ẹ̀ lọ́dọ̀ òun gidigidi, bí bẹ́ẹ̀ kọ́ yóò jẹyàn rẹ̀ ń su. Ọwọ́ ti ba ọkùnrin ajínigbé kan o. Ọkùnrin ajínigbé tó ń yọ wọ́n lẹ́nu ní ìpínlẹ̀ Ògùn, Clement ni wọ́n pe orúkọ ọkùnrin náà. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ ààbò ìpínlẹ̀ Ògùn ló tẹ ọkùnrin náà, ó sì ti wà ní páńpẹ́ àwọn ọlọ́pàá báyìí níbi tó ti ń ṣàlàyé nípa ohun tó mọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kó sí páńpẹ́ ọkùnrin yìí, àti pé àwọn olówó ńláńlá òun ni ọkùnrin náà máa ń jí gbé. Gbogbo ẹ̀ lọ, iléeṣẹ́ ọlọ́pàá ti sọ wípé táwọn bá ti parí ìwádìí àwọn lórí ẹ̀sùn ìjínigbé tí wọ́n fi kan Clement yìí, làwọn yóò taari rẹ̀ lọ sílé ẹjọ́.
Láti lọ ṣàlàyé ohun tó mọ̀ nípa ìjínigbé, ẹ̀sùn ìjínigbé tí wọ́n fi kàn án tó bá dé iwájú adájọ́. Ọmọkùnrin kan tí a forúkọ bò láṣìírí la gbọ́ pé òun náà ti há o. Kí ló ṣe? Pure water ni wọ́n sọ yìí pé ọmọkùnrin náà jí gbé ní ìpínlẹ̀ Èkìtì. Lọ́wọ́ àwọn agbófinró bá tó o, wọ́n sì ti là á mọ́ àhámọ́ wọn. Ibi tó náà ti ń ṣàlàyé ohun tó mọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń subscribe sórí YouTube wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo fídíò wa. A dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́, a dúpẹ̀pẹ́ òkun. Kí Elédùmarè kó bá wa dúpẹ́ fún yín. A mọ̀ ọ́ lóore. A sì gbàdúrà yìí pé gbogbo ibi tí ẹ ti ń mówó, ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ o. Àbùdí báyìí òun náà ní tolókun, àbùdí òun náà sì ní ti ọlọ́ṣà. Ẹ kò ní ti lé rùkú wọlé, bẹ́ẹ̀ lẹ kò sì ní ti òde rùkú jáde. Gbogbo.
Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárì àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.